Ló fẹ́ tẹ̀lé mi àbí kí n jẹ́lẹ̀ wá lọ mú gò kan?
Ṣé 3P àbí sáfẹ́?
Níbo la fẹ́ fojú sí o? Àmà ìṣẹ̀lẹ̀ Èdùmàrè. Èdùmàrè fojú àṣebí hàn. Ká lè rí káṣírí kọ̀kọ̀ lè tú sí gbangba. Ọmọ Àdámọ̀ yẹn.
Ó máa sùn mí báyìí o. Bóyá ló ń threaten mi ní ṣá. Ó ní tóun bá pa mí, wọn á pa ẹ̀gbọ́n òun Múráyọ̀.
Nísòro ẹ, kí ni wọ́n ṣe fún?
Ìgbà mi o, lórí pé fẹ́ mi, mi ò fẹ́ náà ni.
Torí pé o ní kò fẹ́ òun, ò fẹ́, so ló wá ń di pé bóyá pé wá ń threaten ẹ pé bákan bákan. But àwọn kankan, àwọn kìíní yìí is a small thing na, kò tó gbogbo level tó ń bẹ fi fà yìí now.
Ẹ Táyọ̀, ó sún mi o. Ṣé wọ́n lè fà bọ̀ sójú ni? Ṣé I don't fine.
So okay, now so ti wá o ti ń threaten life ẹ̀ sìn, kí ni wọ́n fẹ́ ṣe gangan báyìí?
Ah, àwọn ló mọ̀ bọ́n kó para wọn kọ́ ṣe àwọn oníṣẹ́ ṣe àwọn àjà kòkó ẹ̀mí èmi ń jáyé mi lọ ni fresh boy to the swag ṣáàmù.
No, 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 no. Má ní pé òun jayé orí ẹ̀ kan para wọn, solution ló máa wá sọ̀rọ̀ tó wà lẹ̀. Ṣé ti yẹn sìn?
Kí ni mo ṣe báyìí?
So ìwọ ló mọ̀ tún, ìwọ ló mọ̀ sí. Ó ti yẹn sìn, just sit down, kò dẹ̀ lórí ara ẹ wò. Solution ló need. Ẹ̀gbọ́n ò lè pa àbúrò, àbúrò lè pa ẹ̀gbọ́n nítorí ọkùnrin o. Ó wrong o. Ṣùgbọ́n ọmọ ọ̀gá o.
Ah.
All right, no problem.
Ọlọ́run ló tó. Ohun tẹ́nìyàn ò mọ̀, kedere ló hàn sólúwa. Níbo la fẹ́ fojú sí o?
Wow. Uh-uh. This is lovely.
Yeah.
Ó rí bí colour ẹ ṣe rí.
Àwọn order àti England yẹn nìyẹn. Ó sweet gan. Like the combination of colours and all that.
I love this. No, this is beautiful. It's beautiful. Kí ló ṣẹlẹ̀ síbí?
No, oh, mo ti ní kí TJ kó dust ẹ̀, ó dẹ̀ ti dust ẹ̀ láàárọ̀ yìí. Bóyá nítorí gbogbo àwọn mọ́tò tó ń kọjá yẹn ló ń fẹ́ dust síbẹ̀. I will ask him to do it.
Kò ń ṣe tí mo pick njọ́ yẹn rí.
Yeah, the same order tí a rí lórí catalog yìí Antananarivo ní Madagascar yẹn. Yeah, new arrival sofa wọn lélẹ̀. Ẹ̀ go fine gan. Ọbẹ̀ ní bó ṣe wà yìí.
Ó dẹ̀ sure pé nǹkan tí mo pick lélẹ̀ pé wọ́n change ẹ̀.
Oh, tó ló jẹ́ off white, right?
Wow.
Àǹtí ẹ̀. Àǹtí ẹ̀.
Ẹ jẹ́ kóra yín lọ́mọ lẹ́tí ìyàbọ̀.
Àǹtí ẹ̀, ah, ojú yìí ni dídán iná ni ẹ máa ń dùn ní always. Sókè sódò ni àǹtí kò lè dá ni àǹtí jẹ́ àǹtí mú. Ṣé mo lè jókòó?
No.
Farabalẹ̀, àwọn ọmọbìnrin lọ́wọ́ ẹ̀.
Àwọn tó bá ti rà ló máa ń-
Hello, àwọn ọmọbìnrin lọ́wọ́ ẹ̀, manager. Ah, má lọ wá o.
Sweet boys.
Wọ́n ní pa ẹ̀ sọ pé wọ́n ló ń ta wọ́n ló níbí ni mo gbà ìṣiṣẹ́.
Nẹ̀yọ́, ó ti ẹ̀dá tí wọ́n fi ẹsẹ̀ ara ẹ̀ rìn wá bíbá yìí. Mo ti sọ pé tí má ti kó ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ máa pè ẹ́ ni. Ṣé ó dà bí ẹ̀yin méjì ṣe ń lo ìgbésí ayé yín ìṣá? Ẹ kò ní rònú, ẹ̀ kì í bára yín sọ̀rọ̀ ẹ̀yin.
Yé!
Ah, kí ló ṣe? Ejò bú ẹ̀jẹ̀ ni.
Kò sí, kò sí. Ẹ wọlé lẹ lọ́ máa ṣàkántì, ẹ lọ́ máa ṣọ́dítìn. Wọ́n bá wa sọ̀rọ̀ lọ́wọ́, ẹ má pẹ́.
Ìgbé ayé yín ò tiẹ̀ wùn mí rárá ẹ̀.
Ẹ máa bá wa wí, ẹ̀kọ́ wa wọlé kẹ́ bá wa wí, jẹ́ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ lójú àwọn wọ́kà yìí.
So ẹni tìjú. Ẹ kì í fẹ́ kí wọ́n wash dirty on the ìta gbangba àbí? Ká tiẹ̀ gbà wípé nẹ̀ yóò ní làákàyè àbúrò tèmi ni. Ìwọ tó jó rẹ̀ kílẹ̀ tẹ̀ kí bára yín sọ̀rọ̀.
Àǹtí, mi ò tí wọ́n understand nǹkan tá a ṣe fún yín gangan gan ẹ̀kọ́.
Kí la ṣe báyìí? Kí la ṣe báyìí?
Nẹ̀yọ́, wọ́n fi ẹjọ́ ẹ̀ sùn mí. O kàn ní tìjú, o mọ̀ wípé kíní yìí wọn kì í jẹ́ gbogbo ejò lọ́dọ̀ tiẹ̀. Jíjẹ ni o mọ̀ yàtọ̀ nu Ghana tọ́lọ́gbà. O mọ eléyìí là ń fẹ́, eléyìí ni à kì í kẹnu sí. Gbogbo ejò lọ́dọ̀ tiẹ̀ jíjẹ ni. Bó rọ́mọ níṣu nínẹ́ ni, bó rọ́mọ ẹlẹ́yin nínẹ́ ni, bó rọ́mọ lọ́gẹ̀dẹ̀, o tiẹ̀ kàn ní tìjú, ẹ̀ nírọ̀nù. Gbogbo handsome boy tí ìranù lẹ fi ń ṣe.
Àǹtí, ẹ má.
Ẹ ní kíláàsì rárá.
Àǹtí, ẹ má bínú.
Jíjẹ, jíjẹ, like Food or what you telling me?
Àǹtí, ẹ má bínú. Àǹtí, ẹ ṣáà mọ. Mọ́ fi àǹtí ti tèmi. Èmi níyàwó àfẹ́sọ́nà.
Ìgbà tí wọ́n lẹ́ni tó fẹ́ kílẹ̀ tó bọ́ rẹ̀ sọ.
Mo dé máa ń bá sọ̀rọ̀. Mo máa ń sọ sọ kò kí gbọ́ ni. Bí yìí. Bẹ́ẹ̀ ló ṣe bí ìyá bí wèrè olóògbé. Òní bí yóò ṣe tó ń pè. Ṣé mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? O jẹ́ ká dé ká máa gbọ́dọ̀ kọ́ máa sọ̀sọ̀ alójú bòròró. Ṣé mi kí bẹ́ẹ̀ sọ́kọ́ náà ni? Kó má rọ̀ mọ́ ni báyìí ni. Kó má rọ̀ mọ́ ni báyìí ni. Wọ́n fi ṣẹ́pẹ̀ fún ẹni. Ah, ó dàbí nǹkan mi wà lára ẹ̀. Ah, everything tó bá ti kúkúrú gíga gbogbo àwọn. Ah, sẹ́lẹ̀tún àkó.
Àǹtí ẹ̀wọ̀, ẹ jẹ́ kí n ní later. I no come here for the, ẹ jẹ́ kí n ní later ma. Ẹ jẹ́ kí n máa pè yín later ma. Máa pè yín, ẹ jẹ́ kí n máa lọ ma. Ẹ má bínú ma.
Ó ṣeré ni.
See guy, if you go near me, eh, if I enter you, eh, e go red.
Ṣé o gbọ́ nǹkan tó wáyé ẹ̀ ń ta gbangba? Shut up! Ò ní jẹ́ kéèyàn wí náà ní problem ẹ. Sórí ọ̀rẹ́ ẹ̀ lòun máa sọ fún ẹ, ò kí ń gbọ́ ni. Tí inú mi yìí ni mo fẹ́ ṣe yìí náà ni, ó dẹ̀ máa ń kó ṣìbáyàn ni. Mi ò dẹ̀ ní jẹ́ kó fi tiẹ̀ kó bá mi.
So you don't trust me, sister?
Trust ẹ? Ṣé o mọ̀ pé ọmọ láńlọ́ọ̀dù ẹ̀gbẹ́lé, ṣé o mọ̀ pé ó fẹ́ jẹ́ ẹ̀sùn? Bẹ́ẹ̀ ni, ò ní tìjú, ò mú ọkùnrin kan ní wọn kí n kẹnu sí irú ìwọ yìí gan, o gbọ́dọ̀ rí step mọ́ ọmọ ẹ ní mẹ́ni wọ́n fi ṣí ẹ ni. Ọlọ́run ajé ò gbọ́. Kẹ́ni.
Fa cash tí o bá mi sọ yẹn tí mo fẹ́ lò lọ́la yẹn ní birthday mi tí mo fẹ́ ṣe, ṣé máa ń ṣáà ní?
O láìka fò mọ́, o ò ní ọ̀fẹ́, ó yẹ kó o fò wọnú wallet mi kó wá kó owó ni mo ti yá ẹ, ò gbá ni.
Is that how you used to be? Someone cannot play with. Madam.
Ọlọ́run ló tó ohun tẹ́nìyàn ò mọ̀, kedere ló hàn sólúwa. Níbo la fẹ́ fojú sí o? Èdùmàrè fojú àṣebí hàn ká lè rí káṣírí kọ̀kọ̀ lè tú sí gbangba. Níbo la fẹ́ fojú
Kí ló dé? Látàárọ̀ tẹ́ ti rán mi jáde. Ibi ilẹ̀ ṣì wá ẹ̀wẹ́ iṣẹ́ anything. Nítorí ọ̀rọ̀ Mọ́ráyọ̀ lẹ ṣe wá rí mi. Eh? Mommy, why you like this? Eh? Mo promise yín pé gbogbo nǹkan tí Mọ́ráyọ̀ dúró ṣe fún mi máa ṣe jù bẹ́ẹ̀ fún yín. Eh? Mommy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. You know I love you so much. You know I love you. I love you very, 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 very much. Eh? Eh? Yes, mommy.
Ṣé kò tó kí n ronú? Rí ṣé kò tó kí n ronú? Odindi ọmọ tó ti tó yẹn. Àwọn ẹgbẹ́ mi máa ń sinrun wọn lọlé ọkọ ni. Ó mọ̀ pé ìbànújẹ́ ni kí òbí fọwọ́ ara ẹ̀ gbé ọmọ sí. Àwọn ni má ronú.
Mommy, I understand. I understand very well. Just let it go, please. Please let it go. Eh? Mommy, it's okay. Mo fọlọ́run bá bẹ̀ yín. Mo bẹ̀ yín. Please. Please, mommy. Ẹ jọ̀ọ́, ẹ dìde. Ẹ wá lọ wẹ̀. Ẹ wá lọ wẹ̀. Ẹ jọ̀ọ́, lọ máa ṣe oúnjẹ fún yín. Kí lẹ máa jẹ? Eh? Ó yẹ dìde. Ẹ wá lọ wẹ̀, mommy. Sorry.
Mo rí, I'm sorry for what happened.
Thank you.
Ó wà quite unfortunate nǹkan tó ṣẹlẹ̀ sí mumsy.
Thank you, sir.
Ọlọ́run á bá wa mú wọn ní ara dá, Ọlọ́run á bá mi fún wọn lálàáfíà.
Thank you, ẹ ṣé.
Ẹ̀ báwo dẹ̀ lára wọn sìn?
Ah, àwọn tí ń get better. Wọ́n ti ń wà okay, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn náà ni mo fẹ́ lọ kó aṣọ fún. Aṣọ tí mo kó lọ ti dirty, so mo wá kó àwọn míì kí n fi change fún wọn. Àwọn náà mo fẹ́ lọ, but she's getting better. Wọ́n ti ń wà okay.
Well, ó yẹ ká jọ máa lọ sí hospital náà ni because àwa náà ní one or two things láti béèrè lọ, torí pé investigation táwa náà ń ṣe, a máa ní láti béèrè àwọn nǹkan kan ní ọwọ́ wọn, but torí health wọn, a ní lè lọ ńsìn. But tó bá discharge wọn, tó bá padà délé, a máa padà wá, a máa wá béèrè àwọn nǹkan tá a need láti mọ̀ ní ọwọ́ wọn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi try gbogbo best yín, ẹ bá mi mú ẹni, ẹ bá wa ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá gbogbo ipá yín, ẹ bá wa mẹ́ni tó ṣiṣẹ́, ẹni tó pa sister mi, ẹ bá wa mú ẹni, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ please.
Kò sí wàhálà, a máa ṣe nǹkan tá ní láti ṣe within our reach in order to get to the root of this case. Nǹkan tá a kàn need ni your utmost cooperation.
Ah, no problem.
So that anytime we need your attention, and make sure pé you make yourself available.
Ah, sure, I will come. I will come.
Mo rí ìjọ́ wo ló gbúròó Níyì last?
Níyì.
Nọ́mbà Níyì ò lọ mọ́. Mo délé Níyì, gbogbo ibi tí mo lè wá Níyì sí mi rí Níyì mọ́. Mo mọ̀ pé Níyì ló pa sister mi, Níyì ló pa Mọ́ráyọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi wá Níyì, ẹ mú. Ẹ jọ̀ọ́, bá wa ṣiṣẹ́. Bóyá tí mo bá tún gbọ́ pé wọ́n ti mú Níyì, bóyá ara wọn á tún balẹ̀, ó tiẹ̀ ti sún mi. Èmi nìkan náà ni. Ẹ mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá wa wá, ẹ jọ̀ọ́.
We will make sure we get to the end of this.
Sí problem, gẹ́gẹ́ bí colleague mi ṣe sọ, a máa sa gbogbo agbára wa, a dẹ̀ máa make sure pé a reach the truth of the matter.
Okay, sir. Thank you very much.
All right, no problem.
Ọlọ́run fún yín ṣe lágbára Ọlọ́run.
No All right.
Ẹ ṣé. All right.
Yes. Kí lẹ bá bọ̀?
Lórí case lady yẹn, ibi tí a gbọ́ information pé bọ̀bọ̀ ní yẹn tá a gbọ́ pé ó wà, a lọ síbẹ̀, mo ká àwọn guys mi, a lọ síbẹ̀ látàtàrọ̀ láti wá mi, a ṣe gbogbo àwọn ibi tó yẹ ká rìn, a rìn débẹ̀. Even wọn ló máa ń jẹ́ sí beer parlour gan, a lọ síbẹ̀, a dúró dúró dúró, a rí, a tún wọnú beer parlour yẹn lọ, a rí, a kàn tún jáde, a tún lọ sí gbogbo àdúgbò yẹn, bóyá a ti lè rí, bóyá lọ wà síbì kan. Bí ẹ ti gbà tá a rí later, a tún lo àkàntún rí ẹnìkan tó yẹ pé a tún lè ṣèwádìí lẹ́nu ẹ̀. Bàbá yẹn sá fún wa ní information yìí pé ó níbi kan tó tún máa ń jẹ̀ sí. Sọ fún wa pé anytime tá a bá wish kó mú wa lọ, pé ká pè wọ́n, ó máa mú wa lọ síbẹ̀. So a kàn wò pé well, because it is weekend, tó bá di Monday, mi àtàwọn guys mi, a tún máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
No, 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 no. Torí pé ní jẹ́ weekend, ìyẹn ò ní ká má ṣiṣẹ́ wa náà. No, no, mo mọ̀ pé ẹ lè ṣe é ni mo fi ní kẹ́ ẹ ṣe iṣẹ́ yẹn. Ah, Inspector Wale.
Yes, sir.
Mo fẹ́ kí ẹ lọ síbẹ̀ yẹn. Mo fẹ́ mọ ìdí tó fi pa lady yẹn. Irú ikú tó pa gangan gangan mo fẹ́ mọ̀. Mo ní personal interest lórí case yẹn and I want it as soon as possible.
Alright, sir. Based on information tí Inspector Olúwọlé gbà wá, màá lọ sí ilé ibi tó ló máa ń wà yẹn lọ́la. So màá lọ find out kọ́ náà fún mi rí. And nǹkan tí bá dẹ̀ bá bọ̀, màá jẹ́ kí Inspector Olúwọlé mọ̀. So a jọ máa sọ̀rọ̀ lórí ẹ̀. So by Monday, a máa fún yín ní report.
Yeah, I hope so.
Yes, Alright, sir.
Mo ní interest. Really?
Yes, sir.
Please.
No problem, sir.
A ní any issue pẹ̀lú wọn. Tá bá ti fẹ́ lọ ọ̀dọ̀ wọn, mumsy la máa ń tẹ̀lé yẹn, mummy. Èmi àti Mọ́ráyọ̀ ń gbà yẹn. La jọ máa ń tẹ̀lé wọn tó máa ń gbé wa jáde. Wọ́n máa ń complain dò pé à kí mummy fi wá lẹ̀ ká jáde, pé a ti tójú ń bọ́, like pé ẹgbẹ́ Mọ́ráyọ̀ ti mọ́kọ wálé, pé èmi gan pé torí big stature mi, ó yẹ kí n tètè ṣe wedding, pé ó yẹ kí n ti mọ́kọ wálé. But láti ilẹ̀ wọn ò fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ wa. Mummy wa ò ń gbà ká dárìn. Ó yé yín. So mi rò bí wọ́n lè, irú nǹkan bẹ́ẹ̀ yẹn mi rò bí wọ́n lè ṣe. For real, wọ́n lè ṣe irú ẹ̀.
Ẹni tó ń sọ yìí, ọmọ mélòó ló ti bí?
So mi really good in Yorùbá dáadáa, but wọ́n máa ń sọ pé wọn kì í bá ọlọ́mọ ká ọmọ, wọn ò tí ì bímọ. Ọlọ́run tí lànà fún wọn. But she's very, very lovely. Wọ́n dẹ̀ like wa gan. Wọ́n like Mọ́ráyọ̀ gidi gan, gan.
Ọ̀rẹ́ mummy yín tẹ̀ ń sọ yìí, ìgbà wo ni wọ́n máa ń jáde lọ sí hotel tẹ́ sọ pé wọ́n ní?
Wo lẹ tún sọ yìí báyìí? Wọ́n ní à kí ń jáde sẹ́, mumsy la máa ń tẹ̀lé jáde. Kí lẹ tún sọ yìí? Okay, but ìgbà tá a máa ń lọ yẹn, ẹ understand, láàárín 1 o'clock, 3, tá bá ti lọ, a máa ń bá wọn. But kò síjọ́ tá tiẹ̀ lọ, even though ìgbà tá a lọ ní 1, wọn ò ní iṣẹ́ méjì, iṣẹ́ ẹyọ kan yẹn náà ń ṣe. Wọ́n náà wọn need manager, pé nǹkan tó ti fojú wọn rí, wọ́n ti kówó wọn jẹ. Ó yé yín. So àwọn ló manage ẹ̀ fúnra wọn. Ẹ máa bá wọn bẹ̀, kò sígbà tẹ dé bẹ̀. Ẹ máa bá wọn.
But ṣé o rántí gbogbo time tẹ máa ń lọ yẹn? Ṣé kò ń ṣe pé ó bínú àbí nǹkan kan ṣẹlẹ̀?
Ah, bínú kẹ̀. Ah, no, she's not the type o. She's not. She's very, very lovely. Wọ́n like wa gan. Torí wọn tí bímọ yìí. Mummy wa ò kí máa ń fẹ́ kí wọ́n máa complain bóyá kí wọ́n máa ronú pé bóyá wọn ò bímọ. So a máa ń kọ́ wọn. A máa ń kọ́ wọn, wọ́n máa ń fi nǹkan ránṣẹ́ sí wa, àwa náà máa lọ ń kí wọn, but a máa ń tẹ̀lé mummy ni o. Mummy ò kí ń gbà. But she's very, very lovely. Wọ́n dẹ̀ like wa náà. So.
Anyway, tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé a lè ní access láti wo inú ilé?
Sure. Sure. Okay.
Ọlọ́run ló tó. Ohun tẹ́nìyàn ò mọ̀, kedere ló hàn sólúwa. Níbo Ṣebí hàn ká lè rí káṣírí kọ̀kọ̀ lè tú sí gbangba.
Ẹ káàsán. Ẹ wọ́n lè fẹ́ rí mi.
Orúkọ mi ni Sergeant Mayor and this is.
I'm Corporal Badmus.
How may I help you?
Nítorí ikú ọmọ rẹ̀ yín Mọ́ráyọ̀ la ṣe wá síbí.
Oh, I see. Ah, nǹkan tó ṣe ní láàánú ni. Nǹkan tó ṣe ní láàánú ni. Ẹ ṣé gan ni.
Ah, madam, ǹjẹ́ ẹ lè sọ fún wa pàtó nǹkan tẹ́ mọ̀ nípa ikú Mọ́ráyọ̀?
Ẹ tí n bá sọ pé mo lè ṣàlàyé fún yín ní pàtó, á jẹ́ pé mo parọ́ díẹ̀ ń bẹ̀ yẹn. Mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. Ṣàdédé lèmi náà gbọ́. Nígbà tí mo dẹ̀ gbọ́, kàyéfì ló jẹ́ sí mi. Torí àwọn ọmọ yẹn ń ṣe ọmọ tó yẹ kó kú bẹ́ẹ̀ yẹn. Ah, kò ṣe ọmọ tó yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn rárá.
Ẹ sọ pé àwọn ọmọ yẹn kì í ṣe ọmọ onírìnkùnrin?
Ẹ irinkurin nígbà tí ìyá wọn ṣì wà láyé tí ò tí kú. Ah, ìyá wọn ò fàyè játijàti lẹ̀ fáwọn ọmọ yẹn. Ìyá wọn train wọn, àwọn ọmọ yẹn náà dẹ̀ tún wá gbẹ́kọ̀ọ́. Ọmọ dáadáa ni wọ́n pàápàá. But èmi sọ kinní kan fún ìyá wọn tó jọ̀rẹ̀ ti tèmi. Ṣé rí ilé ayé yìí bá ṣe ń kọ́ àwọn ọmọ wa? Ṣé rí ìfẹ́ àníjù sáwọn ọmọ tàbí ó ní advantage o tó pọ̀, ó dẹ̀ tún ní disadvantages tó pọ̀ gan-an. Mo láwọn ọmọ yìí wọ́n ti yọmú láyà. Jẹ́ káwọn náà máa dárìn díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé rí, there is something that is called nature. Gbogbo wa la gbọ́dọ̀ fàyè lẹ̀ pé kí nature kó bá wa tọ́ wọn lẹ́yìn táwa fúnra wa bá táwọn ọmọ wa ná. Tá a bá tọ́ wọn, nature gbọ́dọ̀ tọ́ wọn. Ìyẹn ni wọ́n ń pè ní pé ìta gbọ́dọ̀ kọ́mọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan wálé. Tí mo bá gbá yín létí lẹ́ẹ̀kìíní, tí mo bá gbá yín lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, àà, èmi náà kọjú sí pàpà pé lóde, kí ló ṣẹlẹ̀? Ṣẹ́ mọ̀, nature ti ń kọ́yàn nìyẹn. But ọ̀rẹ́ mi ò fàyè nature lẹ̀ pé kó káwọn ọmọdé, kò fàyè ẹ̀ lẹ̀ pé kí wọ́n lẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan apart from èyí tó ti kọ́ wọn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ká láwọn ọmọ ìtì ní enough experience kó lè gbára ẹ̀ lẹ̀ nírú àṣòro ńgbà tó dé kó tó di pé wọ́n wá gbẹ̀mí ẹ̀. Ó ṣeé ṣe kó rí kókókókókókókó kóun náà jà fúnra ẹ̀. Bó ti gbogbo agbára wọn, owó ìyá wọn ló wà. Ọ̀pọ̀ wọn ìṣe onírìnkùn, wọn ìṣe ọmọ játijàti bẹ́ẹ̀ rárá.
Okay, thanks for your cooperation, madam.
You're welcome.
We really appreciate it.
Ah, ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, ṣé kinní kan ṣe ẹja fún yín pẹ̀lú bí ẹ?
Ẹ má worry mà.
Don't bother.
Iṣẹ́ wa la ń ṣe.
Ó dáa. Ẹ tẹ́ bá need mi fún anything, I'm always in my office. Ẹ ṣé, mo dúpẹ́.
Don't worry, we are on to our job, madam.
Thank you, sir. Thank you, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Thank you very much.
Ẹ ṣé o.
Mo ríre gẹ́gẹ́ bó ṣe mọ Níyì sí, irú èèyàn wo gangan ni, àti pé girlfriend mélòó gangan ló ní?
Níyì, Níyì, na you swag. Ó ń kó obìnrin gan. Níyì is a womanizer. Ó ń kó obìnrin gidi. A máa ń jà lórí ọ̀rọ̀ obìnrin. Kò sí nǹkan méjì tó máa ń fàjà wa ju ọ̀rọ̀ obìnrin.
Ẹ ní ẹ máa ń jà gan. Báwo ni ìjà yẹn ṣe máa ń tó, àti wípé bí ìgbà wo lẹ máa ń jà sí?
Ah, na you swag. A máa ń jà gidi. Mi ì lè sọ pé oye báyìí la fi ń jà. Mi ì lè sọ in a week. A máa ń jà gidi because ó máa ń kó obìnrin. Ọ̀rẹ́ mi Lọ́ládé ó ti toast ẹ̀ rí.
Oh, honestly, mi ò like bó ṣe ń ṣe. I don't like all this. Báwo lè yín sọ̀rọ̀ báyìí? Jọ, ṣé pé ó ń kó obìnrin ló yẹ kó jẹ́ priority ẹ̀ ni? Ẹ́ ó ṣàmọ̀ pé ìran ọkùnrin ló máa ń toast obìnrin yẹn kọ́ yín ò sínú ọ̀rọ̀ rárá. Ẹ jọ, nítorí Ọlọ́run la fi bẹ̀ yín. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe láti bá wa wá jáde, ó ní kẹ́ ẹ ṣe. Because a gbọ́ pé ó ti sá lọ. Àbí ṣé ìwọ gbúrò ẹ̀ ṣorí ni?
Ẹ fọkàn balẹ̀, ẹnikẹ́ni tó bá ti ṣe nǹkan tí ò dáa, ó ti di dandan kọ́wọ́ ìjọba tẹ̀ ẹ́. Ṣebí ká ti rí Níyì.
Mo wá níyì o. Yes, mo wá.
Thank you.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣe ibi iṣẹ́, ẹ jọ̀ọ́.
Ẹ lè máa kọ́ wa níṣẹ́ wa, ẹ̀yin ẹ fọkàn balẹ̀.
Na you swag.
A tún máa rí yín.
Na you swag. Orúkọ yẹn ń deceive ẹ̀. Na you swag, na you swag.
It's okay.
Ah, ó wá pa sister mi, ó pa wá lẹ́kún. Ó pa wá lẹ́kún. Ilé olóyin ó sọ òkò ìbànújẹ́ sí i. Wọ́n gbọ́dọ̀ rí o. Wọ́n gbọ́dọ̀ rí.
Ṣé ń sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ báyìí? Kí ni ẹ̀? Owó yẹn máa lówó gan. Ó ní burúkú owó.
Ìgbà yẹn wá kọ́.
Má ti sọ pé ò ṣe mọ́ jọ.
Ìgbà yẹn wá kọ́. Òun ló ṣe fi mí pa kiri àbí?
Abẹ́ màá gbọ́.
Ọ̀rẹ́ ti yé mi. Tó bá ti rí ẹlòmíì báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí. Ṣé nǹkan tí mi fẹ́ sọ? Ṣáà ti kó wálé. Owó ní kókó.
Owó wèrè wo
Ó fi ẹ́ pa o, kò fi ẹ́ pa. Owó ṣáà ní kókó, kó wálé fèmí tẹ̀.
Wo ẹ̀wẹ̀ kúrò lórí ẹ̀yẹn máa wòrán tí yín, èmi ò fẹ́ mú mo sọ yẹn. Mi ò fẹ́ mú.
Kò sẹ́ni
Bèbí ọkọ wọn lóde o. Bèbí ọkọ wọn lóde o.
Kò sẹ́ni tó lè
Má lọ má lọ pẹ́.
Ṣé ẹ̀rọ wa ló sọ pé kó máa fi mí pa kiri ni?
Fi ẹ́ pa kí ni? Àbò máa gbọ́.
Fi sílẹ̀, mo sì mọ̀ pé kò ní gbọ́. Ìwọ ò fẹ́ náà gbọ́. Orí ẹni tó fẹ́ kó sí ẹ lápò.
Onírárá ò ṣe. Láyé Buhari ta wà yìí.
Ìgbà yẹn wá ń kọ́, mi ò fẹ́ mọ́ mo sọ yẹn.
Wò wá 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 wá, ṣé tí ò bá rẹni sọ fún ẹ, àwa máa sọ fún ẹ tó pọ̀ yẹ la jẹ́. Àbí? A dẹ̀ fẹ́ ká yí ẹ da.
Ó ò ṣe mọ́.
Ó kàn ń tẹnu mọ́ mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Ṣó tí mágà mi tó ń kówó fún ẹ?
Kí ni tiyín? Mo ní mi ò ṣe mọ́.
Filẹ̀, filẹ̀.
Wàhálà máa wà wà Wàhálà wà o.
Ó lọ́rọ̀ lọ filẹ̀.
Ah, ó ga o.
Wo jẹ́ ká mọ́rọ̀ mi sọ.
Wàhálà inú ẹ̀ ń bí mi.
Filẹ̀. Báwo lè ní ti babaláyé 220?
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ mi náà sí òun lẹ̀ ní sẹ́tì. Òun ní sẹ́tì rẹ̀
Jọ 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 jọ
Jọjọjọjọjọjọ. Ayọ̀ ẹsẹ̀ tì náà nìyẹn.
Torí ò já. Ò já rárá àti rárá ni. Báwo ni babaláyé rẹ̀? Ṣé o máa gbé àwọn club lálẹ́?
Ní
Àṣé níjọ ẹsẹ̀ ti gbà tó tún ṣ. Mo bí báwo lè
A ní gbẹ́nu sọ́ọ̀mù ṣe má dá sọ́wọ́ wa because inú ẹ̀ ń bí.
Àti o.
Wàhálà wà o. Ẹ lè ṣe yẹn mo sọ. Àjọ máa dé bẹ́ẹ̀ yẹn. Ẹ lè ṣe yẹn. Àjọ máa dé bẹ́ẹ̀ yẹn. Ẹ lè ṣe bẹ́ẹ̀. Ah, kí ló dé lè tó gbogbo wọ̀nyẹn? Ẹ wò, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí. Báwo lẹ ṣe náà jọ máa rìn àbí?
Ìwà àti ta ni? Ìwà àti ta ló jọ ń rìn?
Mo tẹ̀lé sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀, báwo la ṣe fẹ́?
Ọ̀gá ń pa yìí.
Good afternoon, ma'am.
How are you?
Fine, thank you.
How may I help you?
I am Inspector Adedamola from Area Health Police Station. Thank you.
So, how may I help you?
Ẹ má bínú pé a wá intrude sí privacy yín.
No problem.
But ó ní àwọn nǹkan kéékèèké kan tí mo fẹ́ find out.
All right.
Ó dá mi lójú pé ẹ mọ Mọ́ráyọ̀.
Yes. Mo mọ̀.
Okay. Ẹ dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mọ́ráyọ̀.
Kí Ọlọ́run bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere.
Àmín. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ irú èèyàn tí?
Àbúrò mi. Nẹ́yọ̀.
Tó bá jẹ́ pé nǹkan tẹ́ ń pè ní.
Well, ẹni tá à ń sọ̀rọ̀ ń pẹ́ yìí, ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. In fact, mi ò mọ nǹkan tí mo lè fi wé. He's very pleasant. Ó humble. Ó wà God fearing. Kò kí ń fa wàhálà, ọmọ jẹ́jẹ́ ni. Gbogbo nǹkan tó bá ti ní wàhálà àánú báyìí, ó máa ọmọ jẹ́jẹ́ ni.
Ó dáa. Ǹjẹ́ ẹ mọ obìnrin kankan àbí àwọn obìnrin kan pẹ̀lú àbúrò yín?
Ẹ gbọ́ tí mo sọ síwájú wípé ọmọ jẹ́jẹ́ ni. Gbogbo ẹni tí a bá ń fi orúkọ yìí pé ẹ lè bá wọn nídìí ìranù, wọn kì í kóbìnrin. Èèyàn kan ṣo, obìnrin kan ṣo ni mo mọ̀ mọ́, ọ̀rẹ́ kan ṣo náà dẹ̀ ni mo mọ̀ mọ́.
Which is?
Moríire. Moríire yìí ni ó introduce wa wípé ìyàwó àfẹ́sọ́nà wọn. Òun ni gbogbo ọ̀rẹ́, family, everybody mọ̀ mọ́.
Ó dáa. Ẹ ṣeun mà. Ìwádìí mi ò ní jù báyìí lọ for now. Àmọ́ tí a bá tún ní ìbéèrè míì tá a fẹ́ béèrè, ṣé a lè wá?
Of course, you will be welcome.
Thanks so much for giving us your time.
You're most welcome. You're most welcome.
Ẹ ṣeun gan ma.
Sorry, mo fẹ́ rí fún nǹkan tó wà important.
Mi ní lè ráyè ìwé ẹ̀ ń sìn.
No, nípa nǹkan tí ó ṣẹlẹ̀ nísinsìnyí, because I was actually listening to every conversation you guys had with the officer. I never meant to eavesdrop.
Mi ò ní lè sọ̀rọ̀ ń sìn.
Baby, lẹ́yìn lélẹ̀, lẹ́yìn ọkọ mi rè.
Hi.
Ògúnṣakin.
In fact, nice to meet you. It's my pleasure.
Actually, ìyàwó mi ti sọ a lot nípa yín. Gbogbo ẹ ṣe lọ sí school pé the same school ẹ jọ lọ and all that. Tábà tẹ ní ká sọ gan silently ẹ àná lẹ jẹ́ sí mi. Gbogbo ẹ bá tọ́jú ẹ ní ìgbà yẹn kó tó yẹ pé àwọn àrí àwọn. No problem. Wọ́n ní ẹ ní meeting pẹ̀lú state government.
Oh yeah, I had a meeting with the state government, and that's why I'm here. Actually, ó yẹ kí n finish àwọn nǹkan tí mo ṣe ń báyìí, so hotel lẹ kí n dé sí. But mo rò pé I have a colleague here, I have a friend, I can just To Akure and chill with you people and so.
Bó ṣe bá mi sọ̀rọ̀ yín, mo ti ní kàn ṣàyè room yín sílẹ̀ fún yín.
Wow, really?
Ẹ feel free, ilé nílé yín, kò sí wàhálà.
That's nice of you.
Ṣé kí n fi ẹ̀kẹ́ láyè sọ̀rọ̀ dáadáa?
Yeah.
Ọ̀rẹ́, báwo ni? How far? Wọ́n wojú látàrọ̀ náà. Ọ̀dọ̀ máa catch you.
Ọ̀dọ̀ mi àbí?
Ọ̀dọ̀ máa sùn.
Ó fẹ́ sùn.
Of course.
Ah, àlá ó mọ̀fò.
Bí báwo?
Òfò ló mú.
Òfò. Àwọn èèmọ̀ òfò.
Ah. Wo, mi ò ṣeré, ó mọ̀ pé mo ti sọ fún ẹ orí pé mo ti ń sun orí pójú mi gan ti lẹ́rìí. Tí ó bá ń ṣe pé wọ́n ni mi ò ní bọ́sítà, mi ò ráyè rádaràda. Kó mo ti make ẹ̀ ní point. Ọ̀rẹ́ mi kankan ò lè ever sùn lé mi mọ́. Ah! Mo ti gbọ́n. Wo ifá tán kì fún mi sí nìyẹn.
Mi máa ní kẹ, èmi ọ̀rẹ́ ẹ.
Ìwọ ni, èmi ò mọ̀ pé ìwọ ni. Mi ò mọ̀ náà yóò swag yàtọ̀. Ẹ wo, ṣé o mọ bá mi?
Your bar.
Ẹ tí mo ti ń tọ́tí yẹn. Bar ẹ. Sọ fún ọmọ tó wà ńbẹ̀ ní kó bẹ pa ṣíà méjì pọ̀ sọ́wọ́ ẹ̀yìn ẹ̀, torí atẹ́gùn máa ma gbẹnu ọ̀nà wọlé. Rọra múlẹ̀ kílẹ̀ fi mọ́, òun ló lè pay ẹ̀. But pé kó sùn bí kò lè work. Mi ò tiẹ̀ ń gbà wọ́n. Advice tèmi ní mi ò kò ṣe pé dandan kó sùn bẹ́ẹ̀.
Come on, don't do this to me. You know, I told you I'll be in your place today, and
O lè tètè gbéra sí torí àwọn ọlọ́dẹ àdúgbò àwọn pẹ́ jáde o.
Why would I stay in the bar? You know,
How will you stay in the bar? How will you stay? Èmi kò sùn bá àdúgbò. Àwọn ọlọ́dẹ àdúgbò wa léwu. Wo, kó má jẹ́ pé owó fáìtọ̀ yẹn ó máa fi ro àkàrà mọ́jú.
Kí ló fà lọ báyìí?
Ọ̀rẹ́ máa dúró díẹ̀. Owó létà.
Ọmọ ṣẹlẹ̀ wọ́n ṣá. Gosh. Ọ̀rẹ́. Gosh. This guy is a fuck up. Ọmọ ṣẹlẹ̀ boy ṣá.
Hello. Ẹ̀yin ni Mr. Bọ́lájí?
Yeah, ọkùnrin. Kí o sọ?
Orúkọ mi ni Mr. Wale láti State CID.
CID? Yes. Kò sí wàhálà.
Èèyàn kan ni mo béèrè, wọ́n dẹ̀ lọ́rẹ̀ yìí lẹ́yìn swag ló máa ń pè.
Oh, mo ṣáà wò pé bóyá swag yẹn ló mo mọ̀.
Wọ́n ní ọ̀rẹ́ yìí pé ọ̀dọ̀ yìí ló wà.
Ah, ọ̀dọ̀ mi kọ́ ló wà o. Kò ń ṣọ̀rẹ́ tí mo ti mú bẹ́yìn. Ẹni tá a dẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí, mo ti rí ń sìn yìí, a ti máa rí oṣù 6. Oṣù 6 tí mo dẹ̀ ń sọ yẹn, gáràjì Ìkòròdú la ti pàdé, akọ̀ kíra lójú títì ni, torí èmi ń lọ rọtí sí bá mi, ibẹ̀ lèmi èmi lọ́ ń tèmi ni. 6 months tá à ń sọ yìí gan, Ìkòròdú Garage ni a ti pàdé. Tẹ́ bá fura gan, ẹ rí i pé bẹ́ ṣe ń béèrè ẹ̀, mo kọ́kọ́ ronú pé, ah, mo á rántí pé ẹni tí mo ti mọ̀ rí tẹ́lẹ̀ ni.
Nǹkan tá a gbọ́ ni pé 24/7 ọ̀dọ̀ yín ló máa ń jókòó sí, tẹ́jọ́ máa ń ṣayé papọ̀.
Irọ́, wọ́n ṣe mistake. 24/7 kẹ̀ kò sí mbẹ̀. Àlóṣù 6 rèé tí mo ti rí last. Bá bá oṣù 6 ń sìn, kò lè jẹ́ 24/7.
Ok, no problem. Tẹ́ bá ti rí, ẹ sọ pé Mr.
Wálé béèrè ẹ̀, màá jíṣẹ́.
Ẹ ṣé gan.
Tó jáde.
Ṣé tí bá nídìí mo lè wá check yín bí a kájọ sọ̀rọ̀?
Ọ̀dọ̀ mi rèé, kò sí wàhálà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé o.
Thank you very much.
O Mr. Wale. Ẹ gbọ́dọ̀ burúkú nìyí ká níbi ló sùn sí, ṣé wọn bá kà wọ́n dọ̀là.
Ẹ ti rí, mo gbọ́dọ̀ advice yín dáadáa because tí ó bá ti ṣẹlẹ̀ tán, ó máa kan èmi náà.
Ẹ mo tiẹ̀ ti pe ọ̀rẹ́ ẹ̀, ó náà máa bá mi ń bíbá yín sìn.
Èwo ni ẹ lọ́sẹ̀ máa lọ jáde kẹ́ farabalẹ̀ kẹ́ lọ wá ṣẹ́ńjì ìṣẹ́ ìwọ ládùúgbò òṣìṣẹ́ ń pa ẹ lè máa kọ́kọ́ kadà ni ó dẹ̀ máa gbé lọ òkú ká kankan fún yín àǹtí ẹ̀ pẹ̀lẹ́ ẹ ká sàn.
Ọ̀rẹ́ ẹ̀ ń kọ́, mo rò pé ẹjọ́ máa débí ni.
Bẹ́ẹ̀ ṣe pè mí yẹn lèmi lọ sọ́dọ̀ ẹ̀, mo dọ́dọ̀ ẹ̀ mi ò bá, mo dẹ̀ pé nọ́mbà ẹ̀ switch off ló sọ, mo rò pé máa wà ń bí ni. Olùwà gbà ní mo máa bá ń bí ni.
Madam, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ti rí tí ẹ bá ti rí àwọn owó epo, ẹ máa dá wọn mọ̀, wọ́n máa ń ga, wọ́n máa ń nà báyìí ni. Ọ̀rẹ́ gidi wà, ọ̀rẹ́ owó epo náà tún wà. Èmi ò bẹ́ anybody wí o, but nǹkan tẹ́mi kàn sọ ni wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, this is a murder case and ẹ gbọ́dọ̀ fara ṣoko ni, because tí àwọn ọlọ́pàá mú mọ́ wọn dáadáa, tí wọ́n bá ti rí àdán, wọ́n máa fi òun bẹ̀ṣẹ̀ bọ next ni. Bí mi dẹ̀ ṣe wà yìí, mo ti put in fún annual leave mi, mo ti submit file sí orí table yín.
Excuse me, sir. Ẹ gọ̀ ọ́, ẹ gọ̀ ẹ sà, ẹ ponú.
In fact, ẹ mukun mẹ́kọ̀ọ́ amusu apá àtọ́lé asùndọ̀bálẹ̀ ajímárò orí òun ló yẹ kó máa pè yín. Ọ̀rọ̀ gbẹnu tí náà sọ̀rọ̀. Kí ló fẹ́ fara dáadáa yìí? Ṣé mi ni ẹgbẹ́ ẹ tó bá bẹ́yẹ rìn àjẹgbẹ́ ẹ̀yin náà tún pòwe ṣé yàwó rẹ̀ Mr. Bororo. Wọ́n lọ sánú àlè tó bá ní bá mánéjà mi máa bóyá sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ ẹgbẹ́ ẹlẹ́yẹ wọ́n tọrọ ọ̀rọ̀ òṣìwò ẹ̀kọ́ tó wá jẹ́ bẹ́ẹ̀ kọ́ kí ló ṣe wá ní kọ́ sá lọ tó bá sá lọ kọ́ta lọ́ máa mú èmi kọ́ ní third person ni.
Wọ́n case náà sọ̀rọ̀ pa Wọ́n mọ́tà sí mi jù wọ́n lọ náà, owó èkó ni wọ́n náà, ṣèbí ó ń dùn ní wọ́n wá.
Ẹ ọ ṣe pẹ̀lẹ́ ìwọ tó ṣọwọ́ Ọwọ́ ẹ̀jẹ̀ pẹ̀lẹ́ mi ò wá.
Bàtí ìsìn lọ sí wọ́n wá.
Àti tó bá fẹ́ yín ilẹ̀ tó bá rí yín èmi náà máa gbé báwo lẹ̀ sá lọ nǹkan ẹ̀kọ́ la lè yọ ṣe tí mo dẹ̀ bó dá pé Ọlọ́run bá tà sí ó máa ń gbọ́ àdúrà yẹ ká máa gbàdúrà kọ́ lọ́njà ṣe rí ni. Ẹ má gbọ́ ọ̀rọ̀ àwọn ọ̀dẹ̀.
Jọ kí ni sọ́ọ̀nì mẹ́?
Àjọkọ lọ́lọ́.
Kí ni sọ́ọ̀nì mẹ́?
Gbé lọ́wọ́ fá mi bá tiẹ̀ wá.
Ọwọ́ èkó ni ẹ ò kì í ṣe family, we are family.
Family family ìwọ lọ sánú àlè tó bá ní bá mánéjà mi.
Madam, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo ti submit file mi fún annual leave ti ọdún yìí. Mo rí pé ẹ ti attend sí. Mo dẹ̀ fẹ́ lọ wo àwọn designs kan tí ó wà ní Bujumbura ní Burundi. Ọlọ́run ṣẹ̀ kó àwọn kan dé ni. So mo tún fẹ́ kúrò ńbẹ̀ kí n lọ sí Krugersdorp ní South Africa kí n lọ wo àwọn another designs. Then tí mo wá kúrò ńbẹ̀, màá wá lọ sí Caracas ní Venezuela. Tí mo wá kúrò ńbẹ̀, màá padà sí Bujumbura ní Burundi. Wọ́n nípa àwọn designs yẹn tó ó fine gan.
Ṣẹ́ni wèrè olórí burúkú tí òun fi ti airport wà ẹni tí ò ní passport tó ní òun lọ bì kan. Kó sì kọ́ bí jáde wọ́n lọ ṣe manager lé oníṣẹ́ kó wọn bí jẹ́ kó lọ ká mọ́ yàrá takùn idiot Ọlọ́run bó ṣe pé àti mi àti ìṣẹ̀rí nuisance lè ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ tó wà lẹ̀ ó máa sọ̀rọ̀ di dáadáa mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ ká máa gbàdúrà ní Ọlọ́run ṣe nẹ̀yọ́ rírí ibi tó wọlé sí ní ká jẹ́ ọkọ̀ wá ná ká tó máa fèsì wèrè lè Ọlọ́run èmi ni máa sáàkì ẹ o àti ẹ dáadáa mi.
Don't tell me, don't tell me that, má bàa mi sọ.
Baby.
Baby kí ni? Mi ṣe ní bínú.
Má lè máa bínú.
Mi ṣe ní bínú.
Kí ló ṣẹlẹ̀?
Dúró ní sùúrù, jẹ́ kí n play story yẹn fún ẹ kó mọ ohun tó ń sọ.
Okay.
O ní ọ̀rẹ́ ni, mo accept. O ní ẹ̀jọ̀ lọ school, mo sọ̀rọ̀.
Yeah.
Ẹ́ O ní player ni bọ̀bọ̀ yìí.
Yeah.
Mo tún gbà sí ẹ lẹ́nu. Ṣẹ̀bọ́n ní pé bọ̀bọ̀ yìí ò ní pẹ́ pé kò fẹ́ dúró sílùú wa for some time ni. Kí ló fà á tó ti kúrò nínú ilé wa báyìí?
Baby.
Baby kí ni? Dúró bẹ́ẹ̀ bíbí jáde lọ́sàn-án gangan àárọ̀ ọ̀sán. Níbí.
Ẹ ìwọ, báwo? Ṣé bàbá? Jọ̀ọ́ láti change kan fún mi sí weather.
Ẹ change tí a ná.
Yeah.
Ẹ a ṣì wọlé ọwọ́ mi.
Okay. Wọ́n tó ń ta bread gbóná yẹn.
Búrẹ́dì gbígbóná.
That's hot bread.
Ẹ tí a gbóná.
Bá mi ra tó bá gbóná dáadáa.
Títí àná àbí tí ẹ ní?
Tèmi ni now, of course.
Okay. Búrẹ́dì nìkan.
Bread nìkan.
Kà sí butter níbẹ̀.
No butter, just pure bread.
Okay. Bread. Okay.
Wow.
Bread. Bread. Ah, ṣe àwọn jí bread.
Aminu, aláyé ẹ̀, ṣé Èkó ló ti wá síbí ni? Torí ojú ẹ̀ jojú ẹ̀ tí mo mọ̀ lẹ́kọ̀ọ́.
Lẹ́yọ́. Àlẹ́yẹ gidigidi gidi gan-an ni lẹ́yọ́. Ṣé àwọn yìí lẹ́yọ́ ni? Lẹ́yọ́ swag ni lẹ́yọ́ swag. One ní àkọsẹ́rì lẹ́yọ́ àwọn ṣe meeting pẹ̀lú government ní àdẹ̀tiwa ní bíbá. Àwọn ṣe pé kí á wà ní. Why? Ọmọ rí mi. Ok. Láyé ti láfíà o. Wọ́n yàn kí àtúnṣe dá, wọ́n ṣẹ̀dá jẹ́ wọn yàn wá. Ok, àdàbọ̀. Àwọn sọ pé, ah, àní bíréèdì, àní bíréèdì. Ọmọ tí a ti rí
Níbo la fẹ́ fò?
Ẹjọ́ sà, ẹjọ́, ẹjọ́ sà, ẹjọ́ mi mọ̀ pé lórí burúkú ni ẹjọ́, pé lórí burúkú ni ẹ̀gbọ́n náà yóò yẹ.
I don't see anything for that place.
Oh God, na ọ̀kẹ́tẹ̀ ní pé see.
Sá ẹ sá ẹ sá, àwọn ọlọ́pàá tí wọ́n ní nínú ẹgbẹ́ mi ò polówó burúkú ló bọ̀ lẹ́yìn yẹn ẹjọ́ tó lọ́wọ́ ọlọ́pàá tí wọ́n ní. Sá ẹ wò mí, ọlọ́pàá tó ti wá níbí sá, ọlọ́pàá wa àgbẹ̀ òpolówó burúkú ni sá, olórí burúkú ni.
Jẹ́ sọ fún ẹ.
Sá.
Kò ní gbà mí ní ẹni tí láti fi àdá ìfi gé gbogbo orí ẹ̀.
Ẹjọ́ sá, mo ti kẹ́rù tẹ́lẹ̀, ẹjọ́ tó lẹ́ ṣàánú mi, ẹjọ́ wọ́n lábẹ́ ìṣàánú mi.
Ok. Yàrá.
Ẹ wo, ó ti lọ. Yẹ máa kú ọ.
Tani ya tani láti wọ̀ tẹ́ kẹ́lẹ́ kú gbọgbọgbọ gbọgbọgbọ. Ah ah.
How are you?
Good afternoon, láti wọ̀.
Láti ilé Èkó.
Láti Èkó, tí ní ọbẹ̀rẹ̀.
Jọ, ṣé ilé Mr. Ogunṣakin lélẹ̀?
Àgùnṣèkì. Tuwálẹ̀ àgọ́ kutukuta. Àgùnṣèkì á ní gbogbo ẹlẹ́yìn. Ṣé rí àwa tí a rí àwọn ní national security fún ilé Àgùnṣèkì. Ṣé Àgùnṣèkì ọ̀gá tí àwa ni?
Ilé ẹ̀ lélẹ̀.
Ilé gogogogogogo number one ilé ẹ̀. Sẹ́yìn bàbá tuwálẹ̀ àwa.
Ẹ káàsán o. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni Mr. Ogunṣakin?
Èmi ni Mr. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
No problem. Ẹ kò sí nǹkan, I need the help yín náà ni. Orúkọ ti tèmi ni Inspector Olúwọlé. This my senior colleague, Sergeant Mayor, and this is Corporal Badmus. Ó ní information kan tí wọ́n fún wa láti Èkó, òun ló jẹ́ ká wá sí Àkúrẹ́. Ẹni tí à ń wá yẹn, wọ́n ní ọ̀dọ̀ yín ló wà láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Neyo Swagger ni wọ́n porúkọ ẹ̀, Neyo Swags. Àbí?
No, Neo Swags.
Neo Swags.
Neo Swags.
Neo Swags.
Ẹ jọ̀ọ́, kí náà ṣe? Ṣé kò sí wàhálà ṣá?
Kò sí wàhálà kan rẹ̀kẹ̀tẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n kàn jẹ́ pé wọ́n jẹ́ èèyàn kan oníjàgídíjàgan tó jẹ́ pé ẹni nǹkan kékeré báyìí wọ́n láti máa pààyàn, so modern case ṣáá ni wọ́n wá wọn fún. Yeah.
Ẹni tí ẹ̀ ń darúkọ yìí, lóòótọ́ ó wá gbé bí nígbà kan, ṣùgbọ́n báyìí kò sí bí mọ́, tó èmi gan wà tó ó gbé mi lówó lọ.
Ah, baby.
Kí ni? Kí sùúrù. Ẹ ṣe Bíbélì lè sọ̀rọ̀ kan, ó ní ìka ọwọ́ ọ̀tún ẹ̀ tó bá fẹ́ mú ẹ dẹ́ṣẹ̀, wọ́n ní ká gé e. Ó yé yín.
Ó yé mi jù, ó yé mi jù.
Tẹ́ bá bá mi rí, èmi gan ní interest torí owó tó gbé mo fẹ́ gbà. Ṣe fún ìdánilójú, ibi tó bá wù yín ẹ lè wọnú ilé mi, ibi tó ẹ̀gẹ́ dé máa mú ìwọ̀n bẹ̀. Bébì kí ni?
Ṣé a lè wọlé ká?
Ẹ lè wọlé kẹ sáà ẹ wò ẹ já lọ sá. Nẹ̀yọ́.
Okay. All right. No problem. Ẹ ṣé gan. I really appreciate yín gan, sir. Ẹ jọ̀ọ́, ṣé rí nọ́mbà tí mo fún yẹn? Anytime tí ẹ bá ti gbọ́ ro ọ̀kan yẹn, ẹ jọ̀ọ́ ẹ pè wá immediately, please.
Àbá ìmọ̀ṣẹ̀yọnu ṣèbí mọ̀rọ̀ ẹ̀kọ́ amúkọ́ mi ń bá rí ìrìn mi máa kọ́ pè ọ́. Ẹ wò mẹ́jọ tẹ́wé iná bá rí. Ẹ jọ, owó ìwà important, ó wà very very important.
Thank you very much.
God bless you. Ẹ ṣé gan.
Thank you, Aunty.
Ga o. Ṣé nǹkan tí ẹ fi yé wa sí ni wípé ní yóò mọ nǹkan kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Ọ̀gá ọlọ́pàá, mi ò lè parọ́ fún yín. Ṣé ní ìtẹ̀ ń wo yẹn, ó kàn ní gànràngànràn lásán ni, kò lè pọ́nmọ ẹdìyẹ gbèlè ń tà sí ènìyàn.
Ok, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, ṣé a lè mọ ibi tí ní ìyẹn ibi tó ń gbé, àbí bóyá ibi tẹ̀ẹ̀kan mọ̀ tó ń jẹ̀ sí tẹ̀ẹ̀kan lè sọ fún wa?
Ṣe rí lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí, mi ò lè sọ pé báyìí ni Níyì wà, àfi tó bá yẹ pé máa fún mi ní time díẹ̀ láti bá yín ṣe findings yẹn. Mi ò mọ ibi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ò mọ ibi tó wà rí? Okay, no problem.
Ẹ ká sọ ẹ jọ̀wọ́, ilé ìwé bàbá láàbò.
Bá mi ni.
Bàbá yìí ni bá mi kò ti dáńgbà náà, mo fẹ́ rí wọn ni. Wà very important gan.
Nígbà ń bára ti dọ́run ọjọ́ ti pẹ́.
Ṣé kí wọ́n ti kú?
Bá mi ti kú. Ṣé kò sí o?
Wá sí náà ni. Tí kò ṣàkàbẹ́ ń ṣeré ni.
Àwàdà yín gan pọ̀. Àní bàbá ti kú ọjọ́ ti pẹ́.
Mo ríre. Má get me wrong o. Wo, mi ò sọ pé kínú má bí ẹ. Ṣùgbọ́n tíyàn bá ní kíyàn rò pé bí ejò ṣe gùn tó, òun nìyàn ṣe máa sún, ìyàn máa dáná sunlé o. Ìbínú tó ń bí ti pọ̀ jù ní tèmi. Ó dẹ̀ ní sùúrù, kó take it easy. Kó tiẹ̀ ro ti mọ́mì. Wàhálà tó ń fún wọn ṣe ti pọ̀ jù.
Ọládé, ṣé o understand nǹkan tó ṣẹlẹ̀? Okay, jẹun wá again, let me come again. Níyì, ó pa Mọ́ráyọ̀, ó pa sister mi.
Mo ríre.
I understand there. But at least wọ́n ní wọn ò rí bọ̀bọ̀ yìí mọ́. Ìwọ ló lè fi mọ́ sí lọ́kàn balẹ̀ now. Let the case be.
Mi sọ pọ́rọ̀ yìí ò dùn ẹ́, because ta ló máa wò pé kẹ́kẹ́ mọ́ òun kàn kú just like that? No. Mi sọ pọ́rọ̀ yìí ò dùn ẹ́, mo mọ̀ pé ó dùn ẹ́ gan. But èmi kàn ní pé kó o let go, kó jẹ́ kí gbogbo ẹ̀ tán síbẹ̀. Jẹ́ kó tán síbẹ̀. Ah.
Ah, Sherry, ẹ get me, ẹ ti ń piss me off for real. Ṣé ẹ understand nǹkan tó ṣẹlẹ̀ ṣá? Mi mind bó tẹ máa cost mi ní life mi. Mi mind gbogbo nǹkan tó bá take ni mo máa ṣe láti pé mo get Níyì. Ẹ understand, kò yé yín. Mo sì wà lọ hospital látọjọ́ yìí. Ẹ understand, ẹ mọ bí mo ṣe ń fi ẹ mọ bí inú ilé ṣe rí, ilé tó ń dùn tẹ́lẹ̀. Ah, ẹ understand, you're not in my shoes.
Ẹ mo mọ̀ pọ́rọ̀ yìí dùn ẹ́ because ta ló máa wò pé kí ẹ̀gbọ́n òun kó kàn kú, kó kàn kú bẹ́ẹ̀ yẹn? Ẹ mo mọ̀ pé ó dùn ẹ́, don't get me wrong, but mo kàn fẹ́ kó jẹ́ kí gbogbo ẹ̀ lọ, kó tán síbẹ̀. Ẹ kára mummy gan lè wọ̀, because bó ṣe ń fa wàhálà yẹn bẹ́ẹ̀ ló ń rẹ mummy sí.
Just calm down, okay?
All right, ẹ ṣe. Ṣebí kan call off, kan máa kí n dáwọ́ dúró, ká má ṣe anything. No problem. Mo appreciate yín. A friend in need is a friend indeed. Thanks for the advice. Okay, mo ń plan tẹ́lẹ̀, mo fẹ́ jáde, mo fẹ́ lọ kí mumsy lọ́sípítù. Tí máa wọnú ilé, tí máa gbé báàgì mi àti fún, máa wá pe àwọn ọlọ́pàá pé ẹ má worry. Kódà mi ní jẹ́ kí mumsy gan mọ̀. Ṣẹ gbọ́?
Good.
Ẹ má worry.
Èmi gan ti fẹ́ rí mummy, àbí?
Exactly. Ẹ ká lọ síbẹ̀.
Okay. Ẹ fún mi 5 minutes, ẹ jẹ́ sáré ṣàwọn nǹkan ní room ká máa bọ̀.
Pamọ́ ojú Olúwa ló tó, ojú Ọlọ́run ló tó. Ohun tẹ́nìyàn ò mọ̀.
Níyì, sísá kiri ẹ̀ kọ́ ló máa tán ṣòro ẹ̀ o. Ó máa padà sí Èkó lọ́dọ̀ wọn ìjọba. Ó lọ sọ nǹkan tó bá mọ̀ nípa nǹkan tó bá ṣẹlẹ̀.
Kí n lọ sí Èkó lọ́dọ̀ àwọn ìjọba?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa detain mi now.
Detain? Èmi ní jẹ́ detain.
Wọ́n máa detain mi, wọ́n máa mú mọ́lẹ̀ mi lè lọ mọ́.
Tẹ́rù bá wá kún òkè tó bá kanlẹ̀, ó tún níbi kan à ń gbé ká. Ń ṣiṣẹ́ kan fún ọ. Ó lọ, ó bọ̀, ó sọ nǹkan tó bá mọ̀ nípa ẹ̀.
Ṣé pé wọ́n ní mú mi?
Wọ́n ò ní mú ẹ.
Ẹ̀mí nẹ̀.
Ọlọ́run ló tó. Ohun tẹ́nìyàn ò mọ̀, kedere ló hàn sólúwa. Níbo la fẹ́ fojú sí o? Èdùmàrè fojú àṣebí hàn ká lè rí ká sì rí.
Ẹ dẹ̀ ti rí mi o, ṣùgbọ́n ojú ti kojú o.
Ọlọ́pàá, èmi mo pè yín. Ṣe rí àwọn olójúkòǹgbà mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ọba yìí jẹ́ nì. Àwọn ní ọ̀daràn apààyàn. Níyì tẹ́ ẹ sọ pé ó pààyàn, níyì ò pààyàn. Àwọn tó pààyàn ni wọ́n fẹ́ apá mi mọ́lé ni. Ọpẹ́lọpẹ́ orí bàbá mi lọ́nà ọ̀run, òun ló tì mí lẹ́yìn, ló jẹ́ kó àwọn àgbáyé ìpa mi mọ́lé.
So ẹ jọ, nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ fún wa ń sìn ni wípé àwọn guys yìí, àwọn gangan ni iron killer.
Òṣòkè ó gbìyìn.
Okay.
Hello, gentle guy.
Hello.
Wọ́n lè sọ̀rọ̀. Ta ló ń jẹun tẹ́jà ń bù? Olúráyè ti ráyè wọn.
Báwo la ṣe
fẹ́ bá wọn sọ̀rọ̀, bàbá? Kékeré nìyẹn, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ bá wọn sọ̀rọ̀ sí. Fáráò.
Hey, hey, hey. Ẹ má lọ attempt pé fẹ́ dìde bí ẹ ṣe wà yẹn o. Tí ẹnì kankan yín bá attempt pé òun fẹ́ dìde láti sá lọ, màá order àwọn guys mi kán fìbọn fọ́ orí ẹnì kọ̀ọ̀kan ní àtẹsẹ̀ yín. Ìbá bá ojú ẹlòmíì á gba ìpàkọ́ ẹ̀ jáde. You better.
Ọ̀rọ̀ bẹ́yìn yọ.
You. Oya, go.
Ẹ ò rojú ayé lóde. Ọ̀rọ̀ bẹ́yìn yọ.
Ọ̀gá ẹ̀kọ́.
Àkàrà ti tú.
Ẹni sùúrù, ṣé kò sí ma? Kí ni ṣọ́ọ̀ṣì èrè kí ló kọ́ ẹ̀kọ́ ní ṣọ́kọ̀ sí? Bẹ́ẹ̀ mo ní jọ́ ọ̀nà síta mi lọ, ó ní burúkú ẹ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣe? Mo dáná, kí ló tún ṣe mo ríre?
Mo ríre ṣe bẹ́bẹ́.
Kí ló tún ṣe mo ríre?
Mo ríre ṣe bẹ́bẹ́.
Kí ló tún ṣe?
Mo ríre ló pa. Òun ló pa ẹ̀gbọ́n ẹ̀. Ó tún kọ́ fún mi.
Tèmi ti bá mi, mo rí rẹ ni o. Mo rí rẹ ni o. Òun ló pọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Òun ló pọ̀ ẹ̀gbọ́n ẹ̀.
Máa lọ dúró lọ́dún tèmi lọ́fíìsì.
Yes, ma.
Ah, kí ni tiẹ̀ ń bẹ̀?
Kí la máa ṣe? Kí ni nǹkan tí a máa ṣe sí? Àwọn ọlọ́pàá ti gbé. Àwọn ọlọ́pàá ti gbé lọ. Bá ṣe máa lọ gbà á ní.
Ọ̀rọ̀ yóò dá, ọ̀rọ̀ yóò dá, ọ̀rọ̀ yóò dá.
Kò dáa.
Ọ̀rọ̀ yóò dá o.
Kò dáa rárá.
Kí ló dé pé kí ló dé tó gbẹ̀gbọ́ ẹ̀?
Nítorí ọkùnrin ni o, nítorí ọkùnrin.
Mo dẹ̀ wí wí mo dẹ̀ sọ sọ sọ.
Mi tọwọ́ báyìí.
Mo sọ fún ẹ, ah, mo sọ fún ẹ, mo ní jẹ́ káwọn ọmọdé yìí, jẹ́ ká kọ́ wọn kọ́ lè mọ ohun tó ń lọ. Tó tó ń sì ìwọ ló pa àwọn méjèèjì báyìí o.
Mo kọ́ wọn. Mo kọ́ wọn, mo kọ́ wọn.
Ìwọ ló pa wọ́n. Ìwọ ló pa wọ́n.
Mo rí ò tí kú. Mo rí ò tí kú mi.
Ṣé o ti pa sáyé?
Kò ní kú.
Ṣé kò ní ṣẹ̀wọ̀n wípé ó pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni?
Kí ni ká
Ṣé o mọ̀ pé ẹni tó bá pa àwọn máa ń pa ni? Ó ti pa àwọn ọmọ tó bí.
já lè ṣe kókó sí ni gbogbo wọn náà kọ́ ló máa ṣe bẹ́ẹ̀.
Bí kí la fẹ́ ṣe sí?
Àbúrò ẹ̀gbọ́n ló pa àbúrò. Kòkò jọba a lè ṣe nílé ká sọ fún ọ pé a fẹ́ ṣiṣẹ́ légbò ilé.
Kò ṣeé ṣe légbò lé. Kò ṣeé ṣe légbò lé, ìjọba ò ní bá wa gbọ́ sí i.
Ibi mi mo bí àwọn méjèèjì.
Kí la fẹ́ ṣe sí báyìí o? Ṣé ká lọ sọ́dọ̀ pásítọ̀ ká lọ kó bóyá ká bẹ̀rẹ̀ sí ní gbààwẹ̀ gbàdúrà? Torí mi ò mọ tá fẹ́ ṣe sí o.
Tí bá sọ lè pè, tí bá sọ lè pè, bàbá tó bá ń bẹ wọ́n nǹkan síbí yẹn bí a kà lọ rí.
Wọ́n máa wọ́n tó máa jẹ́ kí kọ́sọ́mà gbọ́gbọ́ púpọ̀.
Ó di ìyá gidi ká wá ṣe báyìí.
Kí ni wọ́n bẹ̀ wọ́n wí? Ṣe máa bọ̀ ná, máa bọ̀ ná, máa bọ̀ ná.
Ah! Orí kó bá mi. Mo rí rẹ.
Moríire, kí ni mo ṣe fún ẹ? Kí ló sún ẹ sílé? Kí ló dé tó ń bá mi nú jẹ́? Why? Lóò ṣoṣo ló pa ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ìyá kan náà. Ah! Ṣé o rí pé o ti kó bá mi báyìí? Ẹ́ tí kó bá mi, o ti sọ mí dàgọ́ alẹ́.
Mọ́mì, èmi kọ́, Mọ́ráyọ̀ ni.
Ohun tẹ́nìyàn mọ̀ kedere ló hàn sólúwa. Níbo la fẹ́ fojú sí o? Èdùmàrè fojú àṣebí hàn ká lè rí káṣírí kọ̀kọ̀ lè tú sí gbangba.
Sister mi, Uncle ní wọ́n bá mi ṣe admission.
Oh, Mr. Niyi, right?
Yeah,
I think a ti sọ̀rọ̀ severally lórí phone.
Ah, Morayo, right?
Mm-hmm.
Oh, that's cool. Mo máa ń gbọ́ orúkọ yẹn dáadáa.
Actually, mọ́mí ló ní pé kí n tẹ̀lé wá pé at least ẹni táwọn send owó sí tó ń ṣe admission ẹ̀, kí n tẹ wá fi ojú mi rè, kí n dẹ̀ mọ ibi tó ń gbé. Mo ní.
Oh, it's true. Oh, normal. Last week mo rí alert wọn tó ń send nípa admission status ẹ̀. So it's all positive now. Yeah.
Oh, good. So can I expect positive feedback, right?
No problem. No problem.
All right, thank you so much. Ẹ ṣé gan, ṣé gan.
Yeah, you're welcome.
Ẹ ṣáà ní any problem, ṣá?
Oh, no problem. You don't have problem.
Oh, that's good. That's good.
Yeah.
All right, thank you so much. Huh?
Yeah, you're welcome.
Tí ẹ bá mind, can I have your contact?
Oh, why not? Yeah, you can.
Sister mi, mo ní màá fún yín, ó wà ní mọ́tò tàbá.
You keep quiet. Ṣé mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni? Huh? Ṣé mi ò rí lẹ̀ kí n tó béèrè contact wọn ni?
Okay, it's okay. It's okay. Let me help you. Let me help you.
Oh, okay. Let me pick my phone. Okay. Just put it there. Okay.
So, yeah,
I will give you a call later, okay? Kí n lè fi béèrè update because I need to know everything ṣe ń lọ about our admission, you know?
oh, normal. Appropriate. Yeah, nice to meet you.
Okay, thank you so much. Okay, Mama Lonsi.
You're welcome.
All right, bye.
Yeah.
Have a nice time. Okay, get inside the car.
Honestly, I'm so happy for you.
Thank you.
Wo. Tó bá gẹ̀ṣin nínú mi, wọn ò ní kọsẹ̀ rárá. That's my friend.
Ṣé ọ̀rẹ́ mi, thank you very much. But like seriously, I'm not happy. Eh? Ah, Lọ́ládé, bí tí mo gain admission sí jìnnà. Ah, Anambra State. Ha!
Is that supposed to be a joke? No, sọ fún mi pé òun ṣeré ni. Because bó ṣe ń sọ̀rọ̀ kan ń sọ̀rọ̀ bí ẹni tí ò wà grateful rárá. Ṣé o mọ̀ pé àwọn kan ló ń wá admission tẹ́ pé wọ́n ti ṣe JAMB over and over again tí wọn ò dẹ̀ rí admission? Ó wá ń sọ, I don't like this. Ah, ah. You're supposed to be happy now. Wò mí sìn.
Yes, fine, I'm happy. I'm happy, inú mi dùn bọ̀ mo kàn rò pé ah, Anambra ó jìnnà.
Rò pé kí ni ẹ ó just stop that.
Ah.
Wo ọ̀rẹ́ mi má sọ yẹn mọ́. Wo máa wè mí sìn. Mo ti wà ní 300 level. Ah, ah.
So what are you feeling like?
Your senior, of course.
Ah, honey.
Baby. Oh, baby, what's up?
Hi, what's up? What's good?
I'm okay. How you doing?
Okay. How's everything?
Not bad.
Ṣé o find it very difficult to get to be?
No, no, not at all.
Pẹ̀lẹ́.
It's okay.
Yeah, I'm fine.
You guys are popping, chilling, staying happy, catching fun.
Yeah.
Tell me it's not true.
Ah, it's true. Mo send message.
Yes, because I'm so happy for my friend. Like, finally, she's in school.
Oh, yes.
Really?
Oh, yeah.
Ṣé mo send message yẹn sí?
Yeah, mo get it.
Àwọn jambito.
It's true.
So serious. I'm so, so happy for you.
So what do you care for?
Oh, what are you guys drinking?
Juice, of course.
Juice, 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 juice. Oh, dress up, change fine, stay happy. Taking you guys out.
Is it just for this? Like, torí pé mo mu juice or torí pé ọ̀rẹ́ mi ṣẹ̀ṣẹ̀ gain admission sí university?
Whatever.
For everything, no, no.
Honey.
Hey! Today is gonna be fantastic. Swags of life.
Yeah, what's good now? About everything. About the school.
Everything is fine. School is fine. But I hope you're fully loaded because
Trust me, cash money, young money. I'm always swagging, busting, you know that. Oh, maybe if not pay swag plus, extra plus, extra plus.
Ẹ Swag plus,
extra plus, extra plus.
Extraordinary swag. Èmi ò mọ òwe gan.
So cute, so beautiful.
Sister mi. Mo ti ń kọjá sí mo tẹ park mọ́tò síta, mo wá ní kí n.
Oh, okay. Actually, mo ní kí n sáré ṣe ní àwọn discussion kan pẹ̀lú ọ̀rẹ́ mi. Tí o bá mọ̀ ìyàwó kí ni kò fà ẹ́?
I'm okay.
Are you sure?
Yes.
I'm so there.
Sister mi. Ìgbà wo lẹ ń lọ sílé?
Morayo, ah, jẹ́ ká lọ ṣe fàájì ní club now. Ah, babe, járe, kí ló ṣe ẹ́? Jẹ́ ká lọ club, ká lọ ṣe fàájì.
Mi ì lọ, ẹ máa lọ. I'm not going. Ah, mi ì sí in mood. Ẹ máa lọ.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀ ń bí báyìí? Kí ló ṣe é?
Ọ̀rẹ́, ò yé mi o. Àtìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti gba boyfriend ẹ̀ bá àtìgbà yẹn báyìí, mi ò understand ẹ̀ mọ́ o.
Ah ah, ó gbọ́. Ṣé torí ẹ̀ ló ṣe wá káwọ́ mọ́rí báyìí? Tó káwọ́ mọ́ra bẹ́ẹ̀ ni tọkọ kú mọ́ lórí bó ṣe túrun sórí. Ah, wo, ìwọ nìyẹn o, mo máa ń sọ fún ẹ pé o ti tutù jù. Tó bá jẹ́ mi o, tó bá jẹ́ mi ẹ̀gbọ́n mi try ẹ̀ nítòótọ́ o bó ṣe sọ. Ah, wọ́n á ti bá mi nà jù. Like wọ́n máa nà gan ni o. Wọ́n bá dẹ̀ tún nà gan, tó bá tún ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ máa ṣe bákan, máa ní kó bá mi yanjú ẹ̀. Mi ò ráyè gbogbo yẹn. Ah, kí ni, ah, kí ló wà ń bẹ̀? Ẹ̀gbọ́n àbá boyfriend wa pa ni. Ó wà ń bẹ̀.
Mọ́rẹ́rẹ́.
Yes.
Kí ni ó fẹ́ ká ṣe pẹ̀lú nǹkan tó sọ kalẹ̀?
Mo fẹ́ kẹ́ bá mi pa Mọ́ráyọ̀.
Mọ́ráyọ̀?
Yes.
Ẹ̀gbọ́n ẹ̀.
And so what?
Okay. Kí ni wọ́n expect pé yẹ kó jẹ́ gain ẹ̀ tá a bá pa ẹ̀gbọ́n ẹ̀, the same father, the same mother?
My gain is that mo fẹ́ kí Níyì lọ sí ọgbà ẹ̀wọ̀n.
Mọ́rẹ́rẹ́.
Yes.
Nígbà tí kò ti sí Níyì níbi tí ìwọ rò pé ó yẹ kó wà, sọ fún mi, what can we do?
That is the point. Because bá ṣe wà yìí nísìn, a gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn.
At all.
Nǹkan tó ń sọ ni pé, men guy, we need to act fast.
Èmi ti mọ ibi tó wà. Àwọn ọlọ́pàá ti ṣe investigation wọn, wọ́n ti sọ ibi tó wà fún wa. Àkúrẹ́ ló wà lọ́dọ̀ ọ̀rẹ́ kan. Ẹ wo, mo ti mọ ibi tí Níyì wà.
Ibo ló wà?
Ìlú kan tó ń pè ní Àfìjàgbà, yes.
Àfìjàgbà.
Lóde ọ̀rọ̀ bẹ́yìn yọ o, àkàrà ti tú sẹ́kọ̀ọ́, àbúrò pẹ̀gbọ́n ẹ̀ ní.
Ah, really?
Kó bá mi, kó bá mi, kó bá mi,
Kábímọ kátó ló dára.
Mi ò bóyá o lè bọ́dún ilé mo rí
Ọmọ tí kò ní fẹ́ kó bí ẹ.
Kí mo ṣe bá fẹ́ sọ mí dàgbọ́ alẹ́ mo rí rí.
Now, sórí bí o tí o bá ilé ayé rẹ̀ dé. Yeah, torí ọkùnrin, ó dẹ̀ rán ẹni ẹlẹ́ni ibi tí ó yẹ kó rọ, ó dẹ̀ rán lọ. Ó gba ẹ̀mí ènìyàn ojú tiẹ̀ tiẹ̀, èrò oṣù, bó ṣe ń wò, bó ṣe ń wò kóíkóí, èmèrè, bó ṣe rí. Eh? Ah, it's not right. And you think you can just take law into your hand? Wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílùú tàwa yìí. It's not done. Ìjọba ò fi àyè gbarú ẹ̀ mọ́. Yes. Sórí ilé ó máa jẹ́ ẹ̀kọ́ fún irú ìwọ tó wà ní ìta. Yes, torí pé wọ́n máa fi ẹ́ jófin. Tó bá ti dé court, ó máa lọ sọ fún adájọ́ pé nǹkan tó ṣe all right, pé adájọ́ o, ẹ tú mí lẹ̀, nǹkan tí mo ṣe ó dáa o, ẹ jẹ́ kí n máa lọlé. Idiot. Ṣó ti wá fẹ́ǹsì? Ṣó ti fẹ́ǹsì àbújọ ẹ ti wálẹ̀ ẹ̀sìn? Nuisance. And you too. Are you mad? Mo ṣe káwọ́ sórí tébù mi.
Ẹ̀wọ̀n mo ti wí kán lè get room fún wa, mo fẹ́ rest.
O ní láti rest. Ṣó lè kí ní kán fìbọn fún ọ lẹ́sẹ̀? Yes, o máa lọ rest níbi tó yẹ kó ti rest. Idiot. Wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀, òun ni rẹ̀ ń sọ. Ẹ níṣẹ́. Tẹ bá níṣẹ́ ni wọn ò ní rán yín ní iṣẹ́ ikú kẹ náà lọ jẹ. Wọ́n ní ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé torotoro. You're just useless. Ẹ ń ṣe rádaràda. Ah, tẹ bá dé court, ẹ̀yin náà máa lọ sọ fún adájọ́ pé yes, nǹkan tí mo ṣe all right. Kirikiri lẹ máa láǹtì.
I'm so disappointed in you. Look at you, really.
Hello, hello, Mr. Niyi. Ah, mo kí yín kú oríire. Then too, ẹ̀yin náà, ẹ ní láti wà very careful. Torí pé ẹ ní owó àbí torí pé ẹ ti ní change lọ́wọ́, irú yín pọ̀n ta. Ẹ pé tó bá ti ní owó báyìí, kò sí ìwà tán lè wò. Yes, gbogbo obìnrin kan náà lèèyàn máa ń wò pé bí a kò ní fun pẹ̀lú ẹ̀ náà. You can't eat your cake and still have it. It's not done.
Ṣé church la wà bí báyìí?
Quiet. Are you stupid? Dúpẹ́ lọ́wọ́ inspector.
Oh, Inspector, I appreciate you. Thank you so much. You're welcome.
Tí ò bá jẹ́ àwọn tó ṣe iṣẹ́ wọn takuntakun, nǹkan tá à ń sọ ikú làwọn máa sọ. Yeah, so let me tell you, irú opportunity ẹ lè má rí mọ́ o. Ẹ ṣọ́ra ṣe o, ayé gbẹ̀gẹ́. Officer, please take this idiot away.
Ọmọ Ádámọ̀ yẹn, wọ́n máa burú, inú wọn dúdú. Ìkà tó ń gbé nínú ènìyàn, ènìyàn ń gbé nínú ìkà. Ọmọ aráyé wọ́n á sọ létò dùn dahoro, iṣẹ́ ọwọ́ wọn ni. Gbà wá lọ́wọ́ wọn o. Níbo la fẹ́ fojú sí o? Ọ̀rọ̀ yìí ta kókó. Èdùmàrè fojú àṣebí hàn. Ká lè rí káṣírí kọ̀kọ̀ lè tú sí gbangba. Ọmọ ènìyàn kò jẹ́ kómi ayé tòrò. Kí ló ń sí lójoojúmọ́? Ẹ ṣayé jẹ́jẹ́ torí èní kọ́, torí ọ̀la ni.